Ire bí lórúkọ Jésù èmi ó sàn wá sí owó, sí ọlá, sí ìbùkún, sí ojú rere, sí ayọ̀ tí kò ní pẹ̀kun. Àmín. Ẹ̀yin èèyàn wá níbi tẹ́ ti ń gbọ́ wa, mo fẹ́ jẹ́ ká wo fídíò tí ó wà lójú screen yìí. Mo fẹ́ ká jọ wò ó, kí a wo dírámà Mallam Yusuf Adépọ̀jù. Ẹ jájọ wò.
Kò sí evidence nínú Bíbélì pé Mary àbúrò Bíbélì pé ó bí ọmọ kan tó ń jẹ́ Isa. Níbo ni Allah ti rí Isa? Níbo ló ti pé Mary àbúrò wà nínú Bíbélì o? Ẹ̀gbọ́n sísítà Aaron pé ó bí ọmọ tó ń jẹ́ Isa. Níbo ni ló ti jáde wá ní ìbéèrè?
Alhamdulillah.
Ẹ má wò pé bí ìbéèrè tí mo béèrè pé ó jẹ́ ìbéèrè dídìrín. Mo sì ní ìbéèrè mi tó fẹ́ béèrè. Ẹ ìbéèrè tí mo béèrè, ẹ provide ẹ fún mi ní èsì lé lórí ìdáhùn.
Well, a dúpẹ́ fún Ọlọ́run.
Ṣé ẹ rí i pé ẹ̀gbọ́n kọ́kọ́ silent lọ́nà? I told you that when you want to engage Muslim, they will say a lot. You know the truth. Don't disturb yourself. Just go straight to their book. Just go straight to their book. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní màá ti sọ nínú prógámù yìí o. Pẹ̀lú wo pósìtò tẹ́ni yẹn lọ béèrè nínú Kùránì pé ok, ẹni nínú Kùránì yìí o, Allah sọ pé Mary arábìnrin yìí ràn ló bí Ànábì Isa. Ó dẹ̀ ti lọ kó tiẹ̀ fún ní different verses pé Miriam arábìnrin Árónì yìí, Old Testament ló wà, ẹ̀gbọ́n Árónì ló jẹ́. Báwo ló ṣe wá jòun ló tún wá bí Isa nínú Kùránì? Ẹ̀gbọ́n mi wá múná lọ, bọ̀dá mi Yusuf, wọn ò rí, wọn tètè rí ọ̀rọ̀ sọ torí pé ó bá wọn lójijì. Wọn expect káwọn èèyàn nímọ̀ nípa ìwé tiwọn. Ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ wọn sìn, ẹ máa rí pé àwọn nǹkan tó ń sọ kò yí àwọn fúnra wọn. Wọ́n fẹ́ pa irọ́, wọ́n fẹ́ dabarú ọ̀rọ̀, wọ́n fẹ́ turn everything upside down kí màá yẹn bá lè wà frustrated. Ẹ jájọ gbọ́.
Kí n tó dáhùn ìbéèrè, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó yìí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ṣé n tí wọ́n béèrè yẹn ṣó yé yín?
Kò lè yé wọn. Bá ṣe pé Jésù jágbàdo lẹ́fẹ̀ẹ́ sọ.
Ṣó yé yín?
Kò lè yé wọn.
Kí ni orúkọ yín, brọ́dà mi?
Kò, ìyẹn ò lè yé wọn. Bá ṣe pé Jésù jí àgbàdo lẹ sọ fún wọn, àbó lọ jí kẹ́tẹ́kẹ́tẹ́ oníkẹ́tẹ́kẹ́tẹ́, tó bá pè yẹn lẹ́fẹ́ sọ fún wọn, yóò yé wọn kíákíá, àbí Jésù ò jíǹde, àbí wọn kan má gbélébùú, yóò yé wọn. Ṣùgbọ́n tínú ìwé wọn yẹn tá ń bèrè yẹn ò ní yé wọn. Bí ó ní ṣe yé wọn, kò lè yé wọn. Pé kókò yí ànábì yẹn fún ara ẹ̀, báwo ló ṣe wá yí àwọn ẹrú tó kù? Ó mọ̀ sí o.
Isaac by name.
Brother Isaac. Ṣe rí ìbéèrè tẹ́ ń béèrè yẹn?
Bẹ́ẹ̀ni.
Kò yé àwọn èèyàn.
Ok, màá tún béèrè.
Ṣùgbọ́n mi láì tí ì béèrè, bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ lọ sí Exodus, tẹ́ ẹ mú quotation kìíní wá, tẹ́ ẹ mú kejì wá, mo ti mọ ìbéèrè tẹ́ ẹ fẹ́ béèrè.
Kí ló tẹ wá múná lọ ńgbà tó ń béèrè? Kí ló tẹ múná lọ?
Question ó wà ní ọ̀nà mẹ́ta tẹ́ ẹ ti lè rí. Ó wà nínú www.answeringislam.com. Then ó wà nínú, mò ń bọ̀, ó wà nínú 10,000 in quote contradictions in Quran tí wọ́n fi ń tu yín jẹ. Ó wá wà nínú Who is this Allah? Ní tí ò bá yéèyàn kò ní yéèyàn tá yóò fi parẹ́.
Bẹ́ẹ̀ni.
Àfi tí àánú Ọlọ́run bá dé báyàn ni.
The same thing lẹ́yìn náà.
Nínú àwọn ní tí wọ́n kọ tí wọ́n fẹ́ fi mú contradiction wà nínú Al-Qur'an, ẹ wà rí ń sìn. Kò lè tí yé àwọn èèyàn. Now, ó yẹ tún béèrè bí dáadáa lọ́wọ́ àwọn èèyàn.
Quran fi yé wa pé ìyá Isa ní Miriam, ẹ̀gbọ́n Aroni, Aaron, sister of Aaron. Bíbélì fi yé wa pé Sir, I'm with you.
Ẹ̀gbọ́n. Wọn àdákọ̀ ẹ̀gbọ́n o.
Sister of Aaron, Aaron's sister.
Quran chapter 19.
Ṣé ẹ̀gbọ́n ni wọ́n ń pè ní sister?
Nínú Bíbélì tèmi, ẹ̀gbọ́n ni Mariam jẹ́ sí Aaron. Tó pé Mariam ni mọ́mí Moses ní pé kó lọ sọ Moses nígbà tí tó gbé sí etí omi.
Kí ni Quran wá pè é?
Sister ẹ̀ ló pè é.
Ṣé sister túmọ̀ sí ẹ̀gbọ́n?
Bẹ́ẹ̀ ni. Kí ni sister?
Ẹ jọ̀ọ́, ní Lagos Island, kí ni ìtumọ̀ brother? Arákùnrin. Kí ni ìtumọ̀ sister? Arábìnrin. Àbí? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bì, aláwọn tó ní àbúrò tó jóbìnrin, àbí? Kí lá pè wọ́n lóyìnbó? Sister.
Sister.
Tẹ́ ẹ bá ti wá pè wọ́n sister, sáwọn ẹlẹ́gbọ́n yín? Wọ́n kọ́kọ́ jábọ̀ number one.
Màmá Yusuf parọ́.
Tí òkè, kí lèèyàn lè pe ẹ̀gbọ́n èèyàn lóbìnrin? Ẹ dáhùn ìbéèrè yẹn.
Elder sister.
Irọ́ lẹ pa, ẹ̀gbọ́n mi, irọ́ lẹ pa. Sẹ́ni the word sister, èèyàn lè fún elder sister or junior sister, benity sister tó bá jẹ́. The word sister, ẹ nílẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa fi elder sister sí. Kò sí máa rí, ah, she is my sister. Ẹni ẹ ló máa bèèrè lọ́nà, báwo ló ṣe jẹ́ arábìnrin àbúrò mi nìyẹn? Ah, òun ló bí tẹ̀lé mi. Ah, elder sister mi ni. But tí bá máa sọ she is my sister, kò á wọn nídàá ṣẹ̀ṣẹ̀ máa add elder mọ́. Ìyẹn number one. Number two, sẹ́ni ibi tẹ́nìyẹn ń quote fún yín nínú Bíbélì, elder sister ló jẹ́, but Bíbélì àti Kùránì ò nídàá ṣẹ̀ṣẹ̀ máa add elder mọ́, torí pé àwọn mo mọ̀ pé kàwé náà, ẹni mọ̀ náà, àwọn tó kọ kíní yìí, wọn wà gullible gẹ́gẹ́ bí òyìnbó yìí. Wọ́n nídàá ṣẹ̀ṣẹ̀ máa add elder kíní kan mọ́. They only wrote sister. And tẹ́ bá ka Bible, tẹ́ bá ka Kùránì, ẹ̀gbọ́n ẹ̀ ló jẹ́. So torí pé wọ́n fi elders sínú Bible, wọ́n fi elders sínú Kùránì, ó túmọ̀ sí pé kò ń ṣe ẹ̀gbọ́n ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ah, sábúrò ẹ̀ wá ni? Ṣé àbúrò ẹ̀ wá ni? Tó bá tún wá jẹ́ àbúrò ẹ̀ lọ́dọ̀ tí yín o, torí both Bible and Quran, wọ́n agree pé ẹ̀gbọ́n ẹ̀ ló jẹ́ o. Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ wá ni, báwo làwọn tó ti kú tipẹ́tipẹ́ ṣe máa wá bí Ísá? Ìntẹ́ni ẹ̀ ń bèrè lọ́wọ́ yín nìyẹn. So ẹ má wulẹ̀ mọ́ twist elder sister, elder brother, elder younger. Ẹ já gbọ́ síwájú.
Mi kéèyàn lo elder sister. Sister is a sister.
But sister can mean àbúrò.
I have an elderly sister. I don't call her sister. Elder sister. I call her sister.
Tẹ́ bá ní àbúrò obìnrin, mo mọ̀, tẹ́ bá ní àbúrò obìnrin, kí lẹ máa pè é?
Ẹ sister náà ni.
Ẹ̀hẹ́n, sẹ́gbọ̀n yín wá ni.
Mi kò jẹ́ ẹ̀gbọ́n mi. But Okay, no problem.
Fine. Please be objective. Ṣé rí gbogbo àwọn bàbá àti ìyá tán dúró yìí? Orí wọn pé, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, ó pè.
Orí wọn pé.
Ẹ ká cut it short.
No, mo ń bọ̀. Ìtẹ́ fẹ́ establish ẹ̀ mọ́ ń pẹ̀. And I'm going to teach you. Torí pé ọ̀tọ̀ ni mo fẹ́ béèrè ìbéèrè. I am looking for salvation. Ọ̀tọ̀ ni, yes, mo fẹ́ béèrè béèrè tó jẹ́ pé màá fi da ọpọlọ wọn rú. No, you can't do that here.
Ah, kí ló dé?
You don't condone, I mean, àgbà nonsense mi.
Ṣé yóò kí ń ṣe ni?
At times, ìbéèrè tẹ fẹ́ béèrè yẹn gan, á bá yín yẹ̀yẹ́ tẹ́yìn gan rí i pé ìbéèrè tẹ fẹ́ béèrè gan ò nítumọ̀. So ìbéèrè tí orí tó jẹ́ ìbéèrè ọpọlọ la ń accept in b. Now mo ń bọ̀, màá wá dá yín lóhùn o.
Madam Yusuf, ṣé ìbéèrè tẹ́nìyẹn bí yín, ṣé kò ní ọpọlọ nínú ni? No, àwọn ọ̀rọ̀ rẹ̀ dáadáa tẹ́yìn máa ń sọ, Jésù jalè, ó jí kẹ́tẹ́kẹ́tẹ́, ó wọ pàgbàdàgbàdo, ó ṣe léyìí, ó ṣe gbẹ́dá, àwọn yẹn ní ọpọlọ nínú lójú ti yín, àbí bẹ́ẹ̀ kọ́? Ó kó èso tẹ́ni wá ń béèrè pé báwo ni Mary bí ẹ̀kẹ́ lọ kà nínú Exodus chapter 15, Exodus chapter 15 verse 20. Kó dẹ̀ jẹ́ kọ́kọ́ mu fún yín nínú Exodus chapter 2. Nígbà tí wọ́n gbé Mósè sínú omi, arábìnrin ẹ̀tọ́ ló dúró tì í. Verse 4 pé arábìnrin ẹ̀ sì dúró ní òkèrè láti mọ ohun tí yóò ṣe ọmọ náà. Arábìnrin ẹ̀ yìí, Mary yẹn ni, Miriam yìí tẹ́ ló bí Isa lọ́dọ̀ tí òun ni. Tẹ́ bá wo Exodus 15 verse 20, Exodus 15 verse 20, ó ní àti Miriam wòlíì obìnrin, arábìnrin Áárónì, ó mú ìlù ní ọwọ́ rẹ̀, gbogbo àwọn obìnrin sì jáde tẹ̀lé tí àwọn ti ìlù àtijọ́. Ẹni kó tó rí fà arábìnrin Áárónì ní tí màá yẹn ń tà àti máa establish pé báwo ló ṣe jí àwọn tó ti lọ tó ti kú yìí ní ẹ̀yìn sọ fún wa pé ó bí sá. Ìbéèrè yẹn ò lọ́pọlọ nínú àbí? Bọ̀ àwọn nọ́ọ̀sẹ̀ sẹ́yìn mọ́ sọ yẹn lọ́pọlọ nínú. Iye wa ò ní ra.
Next time, ẹ má tú sister sí ẹ̀gbọ́n.
Láyé.
Sister lè jẹ́ ẹ̀gbọ́n.
Yes.
Sister lè jẹ́ àbúrò.
Yes.
At times, sister can be a metaphorical statement because gbogbo àwọn tán wà ń bí, they are my sister.
Ẹ má lọ síbẹ̀ yẹn.
Yes or no?
Ẹ má lọ síbẹ̀ yẹn.
Ẹ̀yin Mùsùlùmí.
My own Bible tells me that ẹ̀gbọ́n
Can you listen to yourself? Sister lè jẹ́ ẹ̀gbọ́n, sister lè jẹ́ àbúrò. Now, nínú phrase tẹ́ ẹ jọ kà yìí, ta ni Mariam yẹn wá jẹ́ sí Aaron? Ṣàbúrò ló jẹ́. Ẹ ti ló lè jẹ́ ẹ̀gbọ́n, ẹ ti ló lè jẹ́ àbúrò, bọ́ níbi tẹ́ ẹ kà yìí, ṣẹ̀gbọ́n ló jà bá àbúrò? Muslim á challenge ẹ̀yin náà tẹ́ ẹ bá fẹ́ dáhùn sí. Tí náà mọ̀ pé ẹ̀yin kan ìpele fẹ́ wá ṣẹ́ tẹ́ ẹ bá dé comment section. Bọ̀ à ń challenge yín ṣẹ̀ṣẹ̀ máa ṣe ìpè. Ẹ sọ fún wa, ṣẹ̀gbọ́n ni Miriam jẹ́ Sárónì àbábúrò? Wọ́n lọ yọ jẹ́ pé òkú yẹn àwọn tó ti lọ ti pẹ́ nínú aṣálẹ̀ tí wọ́n délẹ̀ lérí gan. Wọ́n lọ wá jẹ́ àwọn ló wá bí Ànábì Ísà. Ẹ establish ẹ̀ fún wa.
Aaron ni
Mò ń bọ̀. Àwọn tó ń gbà Islam nígbà tá à ń fi kálímọ̀ sí wọn lẹ́nu, mo ní ẹ wo àwọn sisters bọ́n ṣe rí. Kí ni mo pè wọ́n? Ṣọmọ ìyá ni wá biologically, but ọmọ ìyá ẹ̀sìn kí lá pè wọ́n? Sister. Tí máa pè wọ́n ní sister, ṣé ó túmọ̀ sí pé àwọn náà jẹ̀gbọ́n fún mi?
Yẹn ò ní ṣe pẹ̀lú tẹ́ ń sọ yìí.
Kò sí wàhálà, mo accept.
Kò ní ṣe pẹ̀lú
Ẹ tiẹ̀ ní choice.
Kò sí wàhálà. Now, the Bible never confirmed that Miriam gave birth to birth in the Bible because Miriam, the sister
Ẹ ní choice.
Ramisu, ibi tẹ́ ẹ lọ lò sí yẹn, ẹ ní point. Kò pẹ̀lú topic yìí rárá. Ìgbà táwọn bí náà sábẹ̀ fáyẹ́ Aisha lọ́mọdún 6 tó fẹ́ bá sùn lọ́mọdún 9, ó wà náà àdìsí yìí náà tó lọ bá Abubakar pé kó fún òun. Abubakar sọ pé arákùnrin mi ní ẹ, arábì ní ẹ, arákùnrin ni mi la jẹ́ nínú ìgbàgbọ́ náà, brother. So understand? So ìyẹn ò ní ṣe pẹ̀lú topic pé Màrí pé Miriam arábìnrin Aaroni talẹ̀gbọ́n talàbúrò náà àwọn méjèèjì, àti pé báwo làwọn tó ti lọ yìí ṣe wá di ẹni tó wá ń bí Ànábì Ìsá. Íńtẹ̀nì yẹn ń bí yín nìyẹn. Ẹ̀sìn lẹ gbọ́ Islam yìí. Ṣé Islam tẹ́ ní ká wá gbà náà ni? Islam tẹ́ máa bí yín question, tẹ́ máa ní question wa kò ṣe kíní. No wonder you can never accept the challenge. You can never accept the challenge. That's why I'm always challenging you. You can never accept it. Because once you know that somebody has knowledge about your book, you will never, never accept such person challenge. Because ó máa expose yín báyìí. Torí Kùránì yẹn nímọ̀ nípa ẹ̀. You don't have any knowledge about your book at all. Lórúkọ Jésù yẹ wọ̀ ní ra ẹ. God bless you.
Sister to Aaron is not the Mary, the mother of, okay.
Let me now answer your question. Let me now answer your question.
Okay.
Now, Kùránì pe Mariam ní kíni?
Ìyá Isa.
Ìyá Isa.
Bẹ́ẹ̀ni.
Ó correct.
Báwo ló ṣe correct? Níbo ni ibo lẹ ti rí? Okay. If
Kùránì pe Mariam ní ìyá Isa.
Okay.
Ó correct.
Okay, who is the Mariam, the my mother of Isa?
Mariam, mother of Isa.
Yeah, that Bẹ́ẹ̀ni.
Ó náà ni Mariam. Ya Isa ibn Mariam.
Mariam, the one who Quran is talking about, is not the Mary, the mother of Jesus Christ. Quran said Mary is sister of Aaron, the daughter of Imran. Quran called Imran. The Bible said Amram. And Amram is the father of Moses, Aaron, and Miriam. We are talking about the
Ìtẹ́ ń sọ gan kò yé yín.
Mo ní ibo ni, okay, ibo
Ẹ̀yin ò yé.
Mariam tí ọtún tó jẹ́ ìyá Isa nínú Quran, ibo ló ti exist, orílẹ̀-èdè ibo ni?
Ibi tó ti exist.
Orílẹ̀-èdè mo ìwà yìí.
Lagos Island.
Bẹ́ẹ̀, ok, Àkúrẹ́ mo pè é.
Wọ́n ń bi mí léèrè pé Mariam tí ó bí Jésù, wọ́n ní kò ń ṣe ìyá Jésù nínú Alukuruhan. Ẹ̀yin Mùsùlùmí, so mọ́gbọ́n wá.
Ẹ ṣe pé bẹ́ẹ̀ nǹkan tí mò ń sọ, ẹ fẹ́
No.
Kò lè bọ́gbọ́n wà. Ẹ understand? Nígbà tó jẹ́ pọ̀rọ̀ yí ẹ̀yin àtàwọn tẹ́jọ jókòó, kò lè bọ́gbọ́n wà. Ẹ ọkùnrin yìí sọ fún yín wípé Míríàmù arábìnrin Árónì pé òun kọ́ nìyá Jésù. Ṣé nípa lọ́bì ní pírọ́blẹ́mù? Ṣé Mary tó wà nínú Báíbù wọ́n ń ṣe méjì, wọ́n ń ṣe mẹ́ta? Mary arábìnrin Aaron, Mary ìyá Jésù, Mary Magdalene, I think Mary ará Bẹ́tánì náà wà. Wọ́n different, wọ́n tó bí mẹ́ta sí mẹ́rin tí wọ́n wà ní Bíbélì. Bọ̀ gbàtánà bí ibi tó ti ń gbọ́ sórí kò farabalẹ̀ gbọ́ kó tó sọ fún ìgbà revelation kan tó ń parọ́ fún yín, tó dábàá rú ẹ̀ mọ́ yín lọ́wọ́. Ó wá pe ẹni tó kò délẹ̀ lérí àwọn ìran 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 wọn lọ́yìn sọ 1,000 years ni wọ́n ti lọ kí Jésù tó dènà. Ẹ wá láwọn tó ti lọ 1,000 years yẹn pé àwọn ló wá bí kíní bí. Ẹni wá béèrè lọ́wọ́ yín pé ibo lẹ́ni yẹn ti exist? Ẹni Lagos Island. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Bọ̀ tó wá pé Christian kan tí ò nímọ̀ nípa àwọn eyín òun lẹ bá gbé síwájú, bí sọ máa yí rèé, ẹ lè lérò pé lè wà nínú Báíbù, nínú Báíbù, Báíbù rèé o. Ẹ̀yin mùsùlùmí, ẹni bá sórí rèé ọ̀tẹ́kìdí aláàkìlà láti wọn bá lọ́wọ́ yín. Bọ̀ ilé tó wá ṣọ́ọ̀kì yín tó hùkú yín ẹ kọ́ bẹ̀rẹ̀ kọ́ silent láti lẹ̀ ní ò ṣe dáhùn lórúkọ èsì yẹ wọ̀ ní ra orí ọ̀fẹ́ Kristi yóò pọ̀ sínú ayé wa. Láti wọn pàdé náà, ẹ akànfẹ́ ká yé máa rí, kọ́ máa rí, kọ́ máa rí everything tẹ́ ẹ̀ ṣe kó yé bá lè yé gbogbo wọn. God bless you. Ire o. Ẹ ṣiṣẹ́ program yẹn kẹjẹ kó kàn wọ́n lára, kó kàn àwọn mùsùlùmí lára, kẹlẹ́ mọ rí àṣírí àwọn táwọn ń ṣe dá bàbá wọn pé wọ́n á máa dò nípa ìwé wọn. Ire o.